Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ àwọn olùgbé ìpínlẹ̀ náà láti wà lójúfò. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ráwọ́ tó àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn bíi 11 níye ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́pàá tòun ti àwọn jàǹdùkú ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Ebonyi. Lọ́wọ́ kan náà, àwọn obìnrin ní ìpínlẹ̀ Rivers ti jáde fi ìfẹ̀hónúhàn hàn lórí bí àwọn Fúlàní darandaran ṣe ń ṣe ìkọlù sí wọn bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́. Lọ́wọ́ kan náà, àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọlọ́kadà ni wọ́n tún ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Èkó. Àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ráwọ́ tó àwọn méje kan tí wọ́n jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Kaduna. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Falconets ti lu ti Canada lámì ayò 3-1. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóúnjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgbẹ̀ yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà ọgbọ̀n lẹ́nu láǹfààní láti já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ráwọ́ tó bẹ àwọn tó jẹ́ ọmọ ìpínlẹ̀ náà láti jọ̀wọ́ wà lójúfò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n ti ń bẹ gbogbo àwọn olùgbé ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà láti bẹ̀rẹ̀ sí ní wà lójúfò báyìí lórí bí àwọn tí ó jẹ́ ajínigbé ti ṣe ń lékan sí ní ìpínlẹ̀ náà. Ìròyìn ọ̀hún fi hàn wípé ìjọba náà ló sọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé, wípé níṣe ni kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wà lójúfò báyìí o lórí bí àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún ti ṣe ń lo ọkọ̀ èyí tí àwọn èèyàn ń wà ní ìpínlẹ̀ náà láti máa fi jí àwọn èèyàn gbé. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ìjọba ìpínlẹ̀ náà wípé àwọn ti rí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn pẹ̀lú àwọn ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tó ń ṣe àfihàn wípé lóòótọ́ ni àwọn ajínigbé ọ̀hún ti wà ní ìpínlẹ̀ náà tí wọ́n sì ń lo ọkọ̀ èyí tí àwọn èèyàn ń lò láti máa fi kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àwọn ọ̀kadà míì láti máa fi jí àwọn èèyàn gbé. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn ọ̀hún wípé lóòótọ́ àwọn tó rí fọ́nrán kan èyí tó ń ṣe àfihàn arábìnrin kan èyí tó rí kó yọ látàrí bí ó ṣe pariwo lẹ́yìn tí àwọn kan ti gbé sínú ọkọ̀ tó sì fẹ́ jí gbé lọ. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé báyìí wípé dandan ni kí gbogbo àwọn tó wà ní ìpínlẹ̀ náà wà lójúfò kí wọ́n sì rí wípé ẹnikẹ́ni tó bá rìn gbèrègbèrè ni wọ́n pariwo rẹ̀ síta. Lọ́wọ́ kan náà, ìjọba ọ̀hún tẹ̀wájú nípa sísọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò náà láti rí wípé wọ́n dáàbò bo àwọn ọmọ ìpínlẹ̀ náà kí wọ́n sì rí wípé wọ́n di odi ìlú ọ̀hún mú dáadáa. Wọ́n tẹ̀wájú tí wọ́n nígbà bíbá àwọn àjọ èyí tí a mọ̀ sí NURTW wí wípé kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní máa mọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn, kí wọ́n sì rí wípé wọ́n ṣe iṣẹ́ láti rí wípé kò sí ọkọ̀ èyí tí wọn kò ní mọ̀ nípa rẹ̀ ní ìpínlẹ̀ náà. Ìjọba ọ̀hún wá ní wípé àwọn ti ṣetán láti rí wípé ìjọba àwọn pèsè ètò ààbò ètò ìyànrántí fún àwọn ọmọ ìpínlẹ̀ náà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ráwọ́ tó ó kéré jù àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn bíi 11 níye ní ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti ṣe bẹ̀bẹ̀ báyìí nípa fírawọ́ tó àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn bíi 11 níye ní ìpínlẹ̀ náà tí wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ Ayé àti Ẹyẹ ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé agbègbè tí wọ́n ti ráwọ́ tó wọn náà ní agbègbè Ṣàgámù tí wọ́n ti Ìjẹ̀bú Òde àti Ìjẹ̀bú Igbó. Ìròyìn ọ̀hún ni ó sọ̀rọ̀ tẹ̀síwájú wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà Fún ikọ̀ náà, ìyẹn David Akínrẹ̀mí, ni ó sọ̀rọ̀ jáde wípé àwọn ti ráwọ́ tó ó kéré jù àwọn bíi 11 níye tí àwọn sì bá àwọn nǹkan olóró lọ́wọ́ wọn. Ó pé àwọn bá igbó tó ń ti àwọn nǹkan míì léyìí tí kò ṣe máa fẹnu sọ lọ́wọ́ wọn. Ó tẹ̀wájú wípé ìpínlẹ̀ Ògùn tó ń ti àwọn ìpínlẹ̀ tó wà ní tó yíká ni ó jẹ́ wípé ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà ló wà níbẹ̀. Ó ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí ní ìpínlẹ̀ ọ̀hún ni kò ti máa mọ ohun tó ní ṣe pẹ̀lú àlàáfíà láti ọjọ́ díẹ̀. Ó ní pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bẹ́ẹ̀ tí wọ́n sì ń da ìlú láàmú. Ó ní pé ṣùgbọ́n lọ́wọ́ báyìí ọwọ́ ti bà wọ́n tí àwọn agbègbè Ṣàgámù tó ń ti Ìjẹ̀bú Òde àti Ìjẹ̀bú Igbó yóò sì máa mọ ohun tó ń pè ní àlàáfíà. Ó wá rọ gbogbo àwọn èèyàn láti tètè pé àwọn nígbàkigbà tó bá tún rí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí tó bá ń da ìlú láàmú. Lọ́wọ́ kan náà, ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé àwọn ọlọ́pàá tó ń ti agbébọn kan ni wọ́n tún ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Ebonyi. Ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé àwọn ọlọ́pàá ni wọ́n ṣàdédé kọlu ara wọn pẹ̀lú àwọn agbébọn ní agbègbè kan tí a mọ̀ sí Abakaliki. Wọ́n pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣàdédé wá tí wọ́n sì jẹ́ mẹ́ta níye, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn lu àwọn ọlọ́pàá ọ̀hún. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọlọ́pàá kan ni ó ṣubú lulẹ̀ tó sì kú, tó sì jẹ́ wípé ọ̀kan nínú àwọn agbébọn ọ̀hún náà ṣubú lulẹ̀ tóun náà sì dágbére fáyé. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá èyí tó padà wá láti wá jà fún àwọn ọlọ́pàá yòókù ló jẹ́ wípé àwọn náà wọ́n fẹ́ ara gba ọgbẹ́, ṣùgbọ́n tó sì jẹ́ wípé wọ́n padà borí nínú wàhálà ọ̀hún. Ẹni tí ń ṣe kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, tó sì sọ wípé àwọn tí ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Lọ́wọ́ kan náà, ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé àwọn obìnrin kan ni wọ́n ti jáde ṣe ìfẹ̀hónúhàn báyìí lórí wípé níṣe ni àwọn Fúlàní darandaran ń bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣe àfihàn wípé àwọn obìnrin èyí tó ń gbé ní agbègbè kan tí a mọ̀ sí Eveku, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Moha ní ìpínlẹ̀ Rivers, ni wọ́n ti jáde ní àná tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọrin, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de lọ sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Rumuju pẹ̀lú ilé ọba bákan náà, wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí kò jẹ́ kí àwọn gbádùn. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn ìrọ̀ wọn èyí tó sọ fún ọba ọ̀hún wípé níṣe ni àwọn tí ó jẹ́ àwọn darandaran ọ̀hún wọ́n ń kó àwọn màálù láti wá jẹ èrè oko wọn ní gbogbo ìgbà tí àwọn kò sì ń rí nǹkan kan mú lọ́lé. Wọ́n ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, ebi ọ̀fọ̀rẹ́kẹ́lé ni ó ń padà pa àwọn lójoojúmọ́. Ẹnìkan tí ó jẹ́ olórí àwọn obìnrin ní ìpínlẹ̀ náà tó kọ̀ ń jẹ́ Joy Obisiki ni ó kọ́ sọ̀rọ̀, tó sì sọ wípé ọ̀rọ̀ ọ̀hún ó ń dùn púpọ̀ púpọ̀, tó sì ń ké sí ẹni tí ń ṣe olórí fún ìjọba ìpínlẹ̀ tòun ti gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Nyesom Wike, pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari láti tètè wá nǹkan ṣe sí lórí ọ̀rọ̀ èyí tó wà nílẹ̀. Ó ní pé kí wọ́n tètè bá àwọn sọ fún àwọn tí ó jẹ́ darandaran ọ̀hún kí wọ́n kúrò lórí oko wọn, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé ìjọba gan agbára wọn ò ní lè kà mọ́. Ó tẹ̀wájú wípé níṣe ni àwọn ọtíláwí yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti wá, ṣe ni wọ́n máa ń yọ ìbọn sí àwọn ẹlòmíì. Tóun náà tún jẹ́ ọ̀kan lára àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà láàárín àwọn obìnrin ọ̀hún náà tún sọ̀rọ̀, ìyẹn Salome Amako, ló sọ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n máa ń fi agbára káká pẹ̀lú ìbọn bá àwọn ṣe yùnkẹ́yùnkẹ́. Ìròyìn ọ̀hún ló wá ṣe àfihàn wípé ìkan nínú àwọn ọlọ́pàá ọ̀hún ni ó sọ̀rọ̀, tó sì bá àwọn obìnrin ọ̀hún sọ̀rọ̀ wípé kí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà. Lọ́wọ́ kan náà, ìròyìn ti ṣe àfihàn rẹ̀ wípé àwọn ọlọ́pàá tó ń ti àwọn ọlọ́kadà ni wọ́n ti ṣe ìkọlù síra wọn ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé ó kéré jù èèyàn kan péré ni ó ti jọlọ́run nípè lẹ́yìn tí àwọn ọlọ́pàá tó ń ti àwọn ọlọ́kadà ni wọ́n ṣàdédé ṣèkọlù síra wọn ní ìlú Èkó. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn SP Benjamin Hundeyin, ni ó fọ̀rọ̀ náà léde, tí ó sì gbòǹtẹ̀lú wípé lóòótọ́ ni wàhálà ọ̀hún ṣẹlẹ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Abúlé Ẹlẹ́gba, níbi tí wàhálà kan ti ṣẹlẹ̀ láàárín ọlọ́pàá kan pẹ̀lú ọlọ́kọ̀ kan, níbi tí wọ́n ti ṣàdédé ní ohun tó sì ń ta àwọn síra wọn. Ó pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà ọ̀hún bẹ̀rẹ̀ sí ní fẹ́ sọ kíní ọ̀hún di wàhálà, léyìí tó jẹ́ wípé àwọn ọlọ́pàá wọ́n sì dá sí i. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn, wàhálà ọ̀hún ó sì fa kẹ́nìkan ṣubú tó sì ṣe bẹ́ẹ̀ gbọ̀nà ọ̀hún lọ. Ó Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ọlọ́pàá ti wà ní agbègbè náà láti rí i wípé ohun tó ní ṣe pẹ̀lú wàhálà kò tún wáyé níbẹ̀ mọ́. Àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n tún ráwọ́ tó àwọn kan tí ó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé àwọn méjì ọ̀hún lọ́wọ́ ti tó báyìí ní ìpínlẹ̀ náà lẹ́yìn ìgbà tó jẹ́ wípé wọ́n jẹ́ ajínigbé. A gbọ́ wípé agbègbè kan tí a mọ̀ sí Mairiri, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ kan èyí tó wọ́n pè ní Lérè ní ìpínlẹ̀ Kaduna ní ọwọ́ ti tó wọn. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti abẹ́lé ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún, ìyẹn ẹni tí a mọ̀ sí arábìnrin kan Samuel Aruwa, òun ló fi ọ̀rọ̀ náà léde wípé lóòótọ́ ni àwọn ti ráwọ́ tó àwọn tọ̀hún tó kàn wọ́n sì ń jẹ́ Musa Adamu, Abdullahi Usman, Sulaiman Asidu, Usman Jibril, Saidu Musa, Hasan Abdulhamid àti Idris Sani. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé lẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn tó ráwọ́ tó arábìnrin kan èyí tó ń jẹ́ Ajiya Bilikisu, léyìí tó jẹ́ agbódegbà fún àwọn méje ọ̀hún, léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ ajínigbé. Wọ́n pé kódà àwọn tó jẹ́ ará ìlú ọ̀hún gan ni wọ́n fa arábìnrin ìyẹn Ajiya Bilikisu ọ̀hún yọ síta tí wọ́n sì ń lù ú. Wọ́n pé lọ́wọ́ kan náà iléeṣẹ́ ọ̀hún wá rọ àwọn ará ìlú ọ̀hún láti má máa dájọ́ lọ́wọ́ ara wọn mọ́, ṣùgbọ́n ó kí wọn kú iṣẹ́ takuntakun èyí tí wọ́n ṣe. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Falconet ti lu torílẹ̀-èdè Canada lámì 3-1. Ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé ikọ̀ torílẹ̀-èdè Nàìjíríà àtàwọn agbábọ́ọ̀lù obìnrin ni wọ́n ti na ti orílẹ̀-èdè Canada báyìí lámì 3-1 ní ìgbà tí wọ́n wàá kò pẹ̀lú ara wọn lóru èní. Ìròyìn ọ̀hún ṣe àfihàn rẹ̀ wípé ẹni kan wípé àmì ọ̀hún ni wọ́n gbá lámì 3-1, tó sì jẹ́ pé arábìnrin Chioma Olise gan ló gbá àmì èyí tó kẹ́yìn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn ṣe àfihàn rẹ̀ wípé wọn yóò máa wàákò pẹ̀lú orílẹ̀-èdè míì ní ọjọ́ Ajé ní dédé aago 1 òru bákan náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó ìròyìn èyí tá a mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìjínigbé, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ àwọn ọmọ ìpínlẹ̀ náà láti wà lójúfò. Bákan náà, ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ráwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bíi 11 ní ìpínlẹ̀ Ògùn. Àtúmọ̀wá fún yín wípé àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn jàǹdùkú agbébọn kan ni wọ́n ṣàdédé kọlu ra wọn ní ìpínlẹ̀ Ebonyi. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn aré ìdárayá wípé ikọ̀ Falconet ti lu ti Canada lámì 3-1. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín o. Sani Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá tún máa fi tòun tayọ̀ pàdé. Ire o.